Lórí ọmọ, ìyà tóbìí ń jẹ lórí ọmọ ò kéré o, pàápàá jùlọ àwa ọkùnrin, torí wípé tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàlágà, táwa náà ń lóbìnrin kí, a ní mọ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Ṣùgbọ́n ìgbà tá a ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, tá a padà wá bímọ, ìgbà tí mo bí àkọ́bí mi, ọ̀rọ̀ ara mi ni mo fẹ́ sọ. N ní tọ́rọ́ lọ́wọ́. Ọjọ́ tí mo kọ́kọ́ bí àkọ́bí mi, mo ní ₦1,750. Èkó ni mo wà lọ́dún náà. Mò ń bọ̀ wálé weekend. Mo dénú ilé, mo rí tí gbogbo inú ilé dá. Nírètí kí n pe ìyàwó mi jáde. Nígbà tí wọ́n pè ìyàwó mi jáde, ìyàwó mi dà, bàbá mi ló kọ́kọ́ jáde sí mi. Ó pé ẹ kú ewu ọmọ. Ah! Mo ní a dúpẹ́. Ìyàwó mi bímọ, inú mi dùn. Níbo ìyàwó mi wà? Wọ́n ní ń bẹ ní hospital. Mo ní láti lọ síbẹ̀. Nígbà mo débẹ̀, doctor ní a kú ewu. Ṣùgbọ́n ẹrù ọmọ ò pé. Mo ní mò ń send owó sí ìyàwó mi. Mo wá bẹ̀rẹ̀ sí ní jáde kí a lè sanwó ẹrù ọmọ tó kù, ká fi lè jáde kúrò ní hospital. Mo yáwó délé ọ̀tá mi. Nígbà ó tún dijọ́ ìkómọ, bàbá mi, òun ló rẹran súná fún mi. Èmi ọkọ ìyàwó, kémi náà ó gbé yòókù. Mo sáré títí, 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 títí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwa bẹ̀rẹ̀ sí ní kojú ẹ̀. Ọmọ wọ sùkúù ni, á sanwó ọmọ ni, á sanwó iléèwé, á ṣègbá, á ṣàwo lóríṣiríṣi. Ah! Kọ́mọ ó tó dàgbà, kó tó wọ yunifásítì, Ọlọ́run jẹ́ abiyamọ ó jèrè o. Àwọn ọkùnrin à ń ṣe wàhálà lórí ọmọ, torí wípé àwọn ìyá wọn gan, wọ́n ṣẹ̀ wá. Á sọ fún wọn pé tí è bá jẹ́ pé torí ọmọ, ìwúlò wo ní ń bẹ lára yín? Ṣùgbọ́n Ọlọ́run ṣá jẹ́ kábiyamọ ó jèrè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Mo wá ń ṣàdúrà fún gbogbo abiyamọ tí ń wò mí. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sin.